Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kí. Ẹ̀yin ọ̀bínú àìwẹ̀yìn, ẹ̀yin alájàdíjú tó ṣe wípé bínú bá ti ń bí yín báyìí, kò sẹ́ni ẹ tijú, kò sójú ẹni ẹ̀ ń wò. Ẹ̀yin ti gbàgbé wípé bábíamọ bá tijú tó ju mọ́ sínú ẹ̀rùn, bínú abiyamọ bá rọ̀ tán, inú ẹ̀rùn lè mọ́ rọ̀. Olójẹ́ ní kí n fi Ojúmọ́ Ajé tòní pe àkíyèsí wa sí wípé inú tá a bá bí bí tá a bá fi rẹ́ni sọ fún wa wípé ká sí mẹ̀dọ̀, ẹ jẹ́ á máa sí mẹ̀dọ̀. Fún àǹfààní nǹkan méjì kọ́ o, fún àǹfààní ara wa ni. Torí yóò fún wa ní iyì lọ́dọ̀ ẹni tí ó fún tó rọ̀ wá pé ká dákẹ́ òun. Á rí wa gẹ́gẹ́ bí ẹni iyì kó ń bá wa sọ̀rọ̀ wa gbọ́. Lọ́nà kejì, yóò tún fún wa ní àpọ́nlé láti dènà àtúbọ̀tán bí. Torí bí wọ́n bá bí ọ̀pọ̀ ti tó gẹ́ tó ní òtó, tó bá ṣe é ṣe é ṣe débi pé ó padà fi dáràn. Àwọn tí wọ́n ti bí ọ̀ náà wọ́n ó dìde takò ọ́ pé ẹ wo, ẹ fi kélé òfin gbé, ẹ fìyà tó tọ́ jẹ, torí a ti sọ fún un kò gbọ́. Kó tó wá di pé ọ̀rọ̀ tiẹ̀ náà dé ìpele tí wọ́n fi sọ wípé awí kò gbọ́ ni ẹjọ́ jìyà tọ̀tọ̀. Bá a bá ṣe ń bínú, tá a bá ti rẹ́ni sọ fún wa kó tó, ẹ jẹ́ á máa jẹ́ ó tó.